Ẹ̀yin ni Alpha tó Omega mi o.
Ẹ̀yin lálátìlẹ́yìn mi.
Ọba Àrà, Lady Evangelist Olúwadámilọ́lá Ayọ̀olúwa, èyí tí gbogbo ayé mọ̀ sí Olórí Jésù, fi tìfẹ́tìfẹ́ pé gbogbo ènìyàn síbi ìfilọ́lẹ̀ àwo tuntun àti fífi àmì ẹ̀yẹ dá àwọn ènìyàn lọ́lá, ìyẹn album launch and presentation of awards, èyí tí a pe àkọlé rẹ̀ ní Ọba Àrà. Eléyìí yàtọ̀ sí àwọn ìtẹ́ tí ń gbọ́ o. Date: May 23rd, 2021. Time: 4 p.m. Venue: West Bowen Village Hall, 13711 Old Annapolis Road, Bowen, MD, postcode 20720. Ọba Àrà lélẹ́yìí o. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 2406092782. Àwọn tó ṣe agbátẹrù ètò náà ni Sambe Entertainment, Ẹ̀ṣọ́ Promotions TV, Samek Entertainment, Balm of Gilead Music, Ọmọpádọ́lú TV. Ọba Àrà by Olórí Jésù, ó yàtọ̀, má mísẹ̀.
Ọba tó ní mí.